Rẹ̀ tilẹ̀ wá tó nílẹ̀ mọ́lẹ̀ àti fẹ́. Bùgbé rẹ̀ tilẹ̀ wá tó láyé ẹ̀ṣẹ̀ àtòṣì. Ọkàn mi fani tòótọ́ fún ìdàpọ̀ èèyàn rẹ̀, fún ìmọ́lẹ̀ ojú rẹ̀, fún ẹ̀kún rẹ̀ Ọlọ́run. Ayọ̀ ń bá àwọn ẹyẹ tí fòyí pẹpẹ rẹ̀ ká. Ayọ̀ ọkàn tó sinmi láyà bàbá ló pọ̀ jù. Gẹ́gẹ́ bá dábàánú à tí kò rí bí sinmi lé. Wọ́n padà sọ́dọ̀ bàbá, wọ́n sì yọ̀ títí ayé. Wọn kò sinmi yìn wọ́n nínú ayé òṣì yìí. Omi sùn ní aginjù, mánà tọ̀run wá fún wọn. Wọ́n lọ láti pàdé pa títí wọ́n fi yọ̀ sí ọ. Wọ́n sì wọlé lẹ́sẹ̀ rẹ̀ tó mú wọn láhewu já. Bàbá